Ẹ̀yin ará Nàìjíríà, káàbọ̀. Ẹ bá mi kí Mr. Ṣeun Awódélé pé wọ́n káàbọ̀ sórí ètò. Wọ́n ti ń kí ẹ ọ̀rà sà, à ń gbọ́ yín sà o.
Ẹ máa kéré oko wálé o.
Àmín.
I'm proud of you and I celebrate you always.
Thank you so much, sir.
Well, as a broadcaster, as a media man, it's unusual of me to talk on the social media. But ètò ìṣẹ̀lẹ̀ yìí ó prompt mi láti sọ̀rọ̀.
Ah, mo wà surprise pé ẹ fẹ́ sọ̀rọ̀, pé torí ẹ̀kọ́ máa ń join ìwọ, ẹ̀kọ́ máa ń kọjá ni.
Ètò pọ́ níbẹ̀ ni pé mi ò kì í follow social media torí ẹni tí wọ́n wò lèmi náà àti máa wòran máa ń nira fún mi. Bàbá tí ẹ̀ ń sọ nípa rẹ̀ yìí, mo jẹ́ victim ní ọdún mélòó kan sẹ́yìn.
Ah! Awódélé, ọmọ arómi àdúrà wẹ̀ bí òjò. Èfíjì Ẹ̀ this baba.
Yes. Ambassador Wálé Òjòláre tó jẹ́ ṣètò the governor of Èkìtì lè.
Àwọn ọmọ Òjò láre pàdé mi ni wọ́n mọ̀ wọ́n.
Àwọn gan náà gbèmí nírọ̀lẹ́ láti rán mi létí pé ṣé mi ìmọ̀ bàbá ẹ̀ ní pé ṣé kò ń tún nǹkan ló dùn mí ní some years back.
Ah ah.
Bẹ́ẹ̀ ni, jẹ́ kí n sọ sórí yẹn fún ẹ dáadáa kí gbogbo àwọn ẹ̀dẹ́ máa gbọ́. I will take it up from tomorrow.
Ah.
Àtàgbàlá Daniel.
Àgbàlá Gabriel, ọmọ àti tí kò mọ lọ lẹ́sà o.
Máa gbọ́ o, I want to caution gbogbo ẹ̀yin tẹ̀ wá lórí social media in order not to rubbish àwọn tá a jẹ́ media man. Tí pàṣẹ tẹ máa ń fi sí àwọn èèyàn tẹ máa ń ràn lọ́wọ́, ó máa ń jẹ́ kí ẹ̀yin gan fall into temptation. Ìdí tí mo ṣe sọ̀rọ̀ yìí ni pé ṣé àpẹ lẹ́wù tí Àgbàlá Daniel ṣe mọ́ ọ̀rọ̀ yẹn, ó ti rò pé òun nílò ìrànwọ́ fún ẹni bàbá yìí. Hello.
Hello, à ń gbọ́ yín ni, à ń fi gbogbo ara gbọ́ ni.
Ẹ ṣeun.
Àṣé lóòótọ́ ni pé àṣegbé kan ò sí láyé, àṣepamọ́ ló wà. Lórí ọ̀rọ̀ bàbá Professor, ọ̀kan nínú àwọn tí wọ́n lù ní jìbìtì, wọ́n ti jáde láti sọ̀rọ̀. Ẹgbọ́n nǹkan tí wọ́n sọ, ó lágbára o.
Ní ọdún mélòó kan sẹ́yìn, mo mọ bàbá yìí tú ọmọkùnrin kan tá à ń pè ní Josie. Àǹtí kan wà tí wọ́n ṣiṣẹ́ pẹ̀lú ìjọba ìpínlẹ̀ Ọ̀yọ́ láyé Ládọjà, wọ́n jẹ́ kọmíṣánná, àǹtí Kẹ́mi Jayọba.
Àǹtí Kẹ́mi, mo mọ àǹtí Kẹ́mi Jábọ̀ tó ń kọrin. Ẹ máa sọ ọdún yìí, ó tọ́ bí ọdún mélòó, máa bá jẹ́ ká mọ ọdún yẹn.
Ẹ jáde ká máa bá bọ̀ bẹ́ẹ̀. Ẹ mọ ọdún tí bàbá wa Ládọjà ṣe gómìnà ìpínlẹ̀ Ọ̀yọ́. But Josie ni mo sympathize pẹ̀lú pé ó ṣàyíká kó n fẹ́ travel. Bọ́nà wo mo ṣe lè gbà ràn án lọ́wọ́? Mo ní mi lórí ọ̀fẹ́ kankan tó ní mi ò ń tara mi, èmi ò ní tí mi bá lórí ọ̀fẹ́ láti ṣe fún yàn, mi ò kí n promise. Àgbà tó wá di lẹ́bùn kan wá introduce máa sí mi pé tú àǹtí òun ló ń ṣe mọ̀ tó rábùrọ̀ àǹtí Kẹ́mi Jayọba ní Jésù. Bàbá ìwá ní ká bá wọn polówó. Ìgbà yẹn mo cover, mo ń ṣe radio and television program ní ìpínlẹ̀ mẹ́fà.
South West.
Ètò 10 ní ìpínlẹ̀ mẹ́fà ní gbogbo South West.
Mo rántí ìgbà yẹn.
Gbogbo ayé ló mọ̀ integrities mi nípa tí mò ń sọ yìí. Àwa polówó wípé ẹ̀yin tẹ́ bá fẹ́ rìnrìn àjò tí Nàìjíríà ti ṣó tẹ́ fẹ́ lọ sókè òkun, bàbá yìí ká máa polówó Belarus. Orílẹ̀-èdè kan bẹ́ẹ̀ lọ kán lọ gbúgbẹ̀, ó jẹ́ Belarus. Èmi ò mọ̀ pa Belarus. Bọ̀ tí bàtà sọ nípa Belarus, kàn rò pé kí n kàn fẹ́ ọmọkùnrin yẹn lọ́wọ́ pé kí n ṣàbà polówó mi ìgbówó. Bàtà mi táwa fún wa ni pé táwọn èèyàn bá sanwó láyé ìgbà yẹn, pé táwọn bá san 500, 550,000, wípé 50,000 nínú owó yẹn máa jẹ́ tó a lè fi ṣòwò ìpolówó. Àṣà kó àwọn èèyàn jọ ní gbogbo ìpínlẹ̀ gbogbo ta ti ń ṣètò. Kí visa tó jáde, ó dogun. Bàbá yìí ti gbowó. A lè communicate bàbá yìí orí mail nìkan mo ti ń communicate pẹ̀lú bàbá yìí. Ó lóun ò ní fóònù, ayé landline ni. Bàtà aṣáà fáwọn èèyàn jọ, àwọn èèyàn tí orí kó yọ, wọ́n ní orí ọ̀fẹ́, ó gba visa fún wọn. Gbàtó kó wọn dé, pé níjà tán ní láti Nàìjíríà tán tó di Belarus, ẹlòmíì padà lójú ọ̀nà, ẹlòmíì dé Belarus. Gbà tí wọ́n dé Belarus, orílẹ̀-èdè tá à ń pè ní Belarus, wọ́n ní kò sí èèyàn dúdú kankan níbẹ̀, àwọn èèyàn funfun ló pọ̀ níbẹ̀. Tẹ́ bá rí èèyàn dúdú, yóò dàbí ewúrẹ́ láàrin àgùntàn. Ṣàpò orílẹ̀-èdè tí àwọn èèyàn funfun pọ̀ sí, bí èèyàn dúdú ń bẹ̀, wọ́n kàn dàbí èèyàn bí ó dàbí ewúrẹ́ dúdú láàrin àwọn àgùntàn.
Ó yé mi. Ẹ Belarus, ẹ mú mọ́.
So ìgbà táwọn adé Belarus kan sí níta àwọn tilẹ̀ ìfàyà, mo wá ní ìtẹ́bi orúkọ mi jẹ́, ẹ máa padà bọ̀ sí Nàìjíríà, I will take the risk. Gbà yẹn mo ń lo seventh floor Cocoa House at my office, Sama OPC Concept Limited. Gbà tí ìpèníjà yìí dé, mo report fún ìjẹ fún ilé ọlọ́pàá yìí nípìnlẹ̀ Ọ̀yọ́. Gbàtà máa get bàbá yìí, Ọ̀ṣun láti get. Gbàtà track wọn tí wọ́n wà lọ́sọ̀, àwa lọ arrest wọn ní zone 11, àwa lọ gbé wọn padà wá sí Ìyàgànkù nìbàdàn. Ìgbà tí bàbá yìí máa sọ fún mi, wọ́n ní àwọn ò ní agreement pẹ̀lú mi. Lóòótọ́ dẹ̀, nítorí pé Jósì ni mo ràn lọ́wọ́, kì í ṣe àwọn ni mo ràn lọ́wọ́. Jósì ló introduce business wọn sí mi, tó jẹ́ àbúrò àti Kẹ́mi Jáyé Ọba. Ṣé àbílí pé mo lose mọ́tò méjì, mo dẹ̀ lose 18.8 million. Kọ́ládé Ọlágúnjú jẹ́ mọ́níjà mi, wà ní UK.
Ó wà ní UK, ẹ̀hẹ́, Mr. Kọ́ládé.
Ó wà ní honourable, ó wà ní UK nsìn, ó lè jẹ́ witness. Mọ́tò méjì la lose. Ìgbà tí ọ̀pọ̀lọpọ̀ ambassador Wálé Òjòláre, former NUJ chairman, NUJ president, la guest house la lọ́ọ̀jì ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn, ọ̀pọ̀lọpọ̀ àwọn kan sọ NUJ president, àwọn kan sọ ọ́fíìsì ní Cocoa House fún ọ̀pọ̀lọpọ̀ oṣù. Gbàtàlágbára mi ò gbé mọ́, làwa ṣe sọ pé bá ṣe máa dáwó padà. Bàbá yìí, scandal ni wọ́n, àwọn oníjìbìtì ni wọ́n, kì í ṣe èèyàn rí gidi tí wọ́n lè ràn lọ́wọ́. Quote me, tó bá di àárọ̀ la, I will take it up officially as a media man and with my status.
Bàbá tó yẹ kí wọ́n tó tún wọn gbé nítorí pẹ̀lú ọjọ́ orí wọn, kí ni jìbìtì àti irọ́ tí wọ́n ń pa báwọn òbí wọn láyé, báwọn ò léèyàn láyé? Wẹ́ẹ̀dẹ̀ gbọ́gbọ́ gbogbo táwọn èèyàn ti ń sọ lórí platform yín sìn. Èmi náà máa take up lọ́la, máa kọ petition sí Ọ̀yọ́ State Police Command, wọ́n á lọ tún wọn gbé. And I will call, I don't have Àgbàlá Gabriel's number, but àmọ́ àwọn tó bá ní number láti call ẹ̀ into order, torí bàbá yìí bí ó ṣe máa gbá àwọn èèyàn lọ nìyẹn, bí àwọn èèyàn dẹ̀ máa fall into temptation àti wọ́n tó àdè máa jẹ́ victims. I'm sorry to use this word. Ó jẹ́ ọgbẹ́ ọkàn fún mi nígbà tí ambassador Wálé Òjòlá pè mí sákèsí pé ṣé mi màmá yìí mọ́ ni, ṣé kìí ṣe máa tó fi ọgbẹ́ sí mi lára, ó yẹ kí n lose ọ̀pọ̀lọpọ̀ owó.
Gbogbo ohun tí a bá ń ṣe nílé ayé, ẹ jẹ́ ká máa ní ìbẹ̀rù Ọlọ́run. This is Clara Popson. Thank you for watching.
Bí ẹ bá ṣe ọ̀pọ̀lọpọ̀ Ọlọ́run nígbà yẹn. Well, it's just because pẹ̀lú gbogbo yín ṣe ń fún wọn ní sympathy. I will take it up tomorrow. Bàbá yẹn, èèyàn bálabàla ni wọ́n. Èèyàn bálabàla.
Mr. Seun.
Sorry to use the word.
Ẹ má bínú o, mo mọ̀ pé ẹ dédé.
I'm a victim. I'm a victim.
Ṣé nígbà yẹn, owó tẹ lose yẹn, ṣé àwọn yóò rí visa ni, àbí bàbá o, àbí kí ló ṣẹlẹ̀ tẹ́ tí?
Bàbá ní tí bàbá ṣe àwọn pé pẹ̀lú ilé iṣẹ́ tá à ń ṣe àgbà ìbrókàtà wọn á ṣe tí tá a bá polówó ilé iṣẹ́ kan tó bá lọ bounce back, ẹni tó bá polówó ṣàkóso.
So bàbá wa gbowó lọ rẹpẹtẹ lọ́wọ́ àwọn èèyàn.
Owó lọ rẹpẹtẹ tú mi, tú platform mi, bàbá ṣe gba owó. Ó rẹ̀ pé àwọn èèyàn jẹ́ victim tẹ́ pé mo mọ tó dùn mí rí nígbà yẹn. Ó ní mo lose mọ́tò méjì àti ọ̀pọ̀lọpọ̀ owó. Ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn lé ní nígbà tí mo ṣẹ̀tọ́ fún wọn, tí mo bá wọn sọ̀rọ̀, tí mo tọ́jú wọn, mo lówó wọn padà. Àárẹ̀ adé mi àti mọ̀ra wa, bàbá tó gbowó lọ́wọ́ wọn gbà yẹn ní ìdílé náà ní tó ń ṣe dáadáa kiri yẹn. Ẹlẹ́dàá kúlùkù àwọn àfìyà jẹ bàbá yẹn náà. Mo mọ ẹni tí mo lose. Quote me, quote me, I'm a man of my word. Quote me, kò lè ṣe báyìí ní tí mo sọ yìí.
Ah, I trust you.
I lose two cars. Kọ́ládé Ọlágúnjú, mọ́níjà mi nígbà yẹn, ó fún lọ́bìṣẹ́ àkà, mo ta, mo gbà lọ́wọ́ ẹ̀, mo ta padà. Pàtógúndé ní ilé san ọ̀pọ̀lọpọ̀ owó ni mo san àti ìdí àtúmú bàtà àwọn yẹn padà sí Nàìjíríà.
Ah, ẹni sùúrù bọ̀rọ̀.
I stand to be corrected. I'm a man of my word. Quote me, and I'm stand to stand. I'm ready to stand on my word.
So 419 ni bàbá yẹn lóòótọ́ lóòótọ́.
That burú burúkú burúkú. And I must tell you this, Àgbàlagbà, gbogbo ẹni tẹ́ ń ṣe iṣẹ́ lóṣù ẹ̀ tẹ́ ń fún àwọn ẹni sympathy, you must be very careful. I'm sorry to use
Ọkàn mi ò tiẹ̀ kò gree pẹ̀lú bàbá yẹn láti kò gree.
I'm sorry, I'm sorry, I'm sorry to use the word o. I'm sorry to use the word. Ẹ̀yin èèyàn mi lẹ́pọ̀ mẹ́ o, but èmi ò bọ̀. Bàbá yẹn mi ìfẹ́ sọ̀rọ̀ òdì ni, ṣùgbọ́n mo gbọ́ ẹlẹ́dàá gbogbo àwọn tá a ti tí wọ́n ta ní àpá pẹ̀lú àbá yẹn ti fàpá sí lára, ẹlẹ́dàá wa máa dá fún wọn.
Ah. Ẹ wọ́n dẹ̀ ní kí bàbá àwọn, wọ́n ní kí bàbá bẹ̀bẹ̀, bàbá lòun ò ṣẹni pé ta lòun ṣe, òun ò ṣẹni kan, ṣùgbọ́n àwọn ọmọ bàbá ti bẹ̀ yìí àti Pásọ Gabriel, wọ́n dọ̀bálẹ̀.
Àwọn ọmọ bàbá ò lè bẹ̀rẹ̀ mi o. Ah, what are you just telling me? You don't mọ mí náà, ó dẹ̀ mọ integrity mi ní entertainment world náà.
I know.
Bàbá ń bẹ̀ mí. Ó mọ sáńdà mi, sáà ìwé orúkọ mi ti bàjẹ́ tí mo ṣẹ̀ wọ́n torí ẹ̀ nǹkan. Òun náà bẹ̀ mí. Ṣèbí ìgbà ìgbọ́ pé lẹ́yìn ìgbà tí wọ́n ti bẹ̀bẹ̀, gbogbo tí wọ́n ti ń ṣe láti 20, 30 years kò ṣe mí náà tó padà ṣe pẹ̀lú ọ̀rọ̀ burúkú tó ń ṣe yẹn pẹ̀lú ọjọ́ yóò tẹ́lẹ̀ nìkan mo sọ̀rọ̀ sí lórí platform ẹ̀. You know ìdènà sọ níta ẹ̀fọ́ Yorùbá tó ní kí n sọ̀rọ̀ lórí platform dáadáa yìí.
Of course.
Because tí n bá sọ̀rọ̀, authority ni voice mi.
Ah.
Ọ̀tọ́ mọ̀ mí náà, tí n bá sọ̀rọ̀, authority ni voice mi náà. Bàbá tó yẹ kí wọ́n lọ yìnbọn bá dànù kó kú dànù lórí burúkú bàbá yẹn. I will take it up tomorrow.
Ó gbẹnu tán.
And clear the competition. Àgbàlá Daniel, I don't know him.
Àgbàlá Gabriel.
That is my boy. I don't know him. I don't have his number, but I will take it up from that angle. Àwọn lè rí bàbá yẹn tó pé bàbá tó wọn pé I will take, I'm talking. Torí pé tá a bá ṣe àìlòmí ò mọ jẹ́ victim lọ títí láì. Àìmọye ìgbà tẹ́lúkọ Àgbàlá Daniel bá ti bàjẹ́ nígbà tí nípa ìkíyèsára rẹ̀ ṣé ní tí mú ìdí nìwọ̀n àbí àtàwọn àwọn gbogbo tó ti ràn lọ́wọ́ tó padà di àbí àìgbàgbọ́ bá fún náà. He must checkmate himself and everybody tó ń ṣe irú nǹkan yẹn. Àníkẹ́ mọ́ ṣe ń di àbíkẹ́ mọ́ sympathize pẹ̀lú àwọn yẹn. But ẹ má jẹ́ káwọn yẹn máa fall into victim. I'm sorry to use the word. I'm a boy. As the chairman of Society of Nigerian Broadcasters, I'm a voice. It is a professional body. Tí mo fi gba orúkọ mi lásán jẹ kọ́kọ́rọ́ ni. Tá a bá polówó lórí afẹ́fẹ́, tá a bá yẹ, tá a bá polówó lórí afẹ́fẹ́, àìpẹ́lẹ́ àìmọye àwọn èèyàn là ń pè táwọn èèyàn bá ní ká máa polówó ọjà wọn. Àìmọye àwọn èèyàn láti ṣàkóbá fún náà táàbù náà fi ta gbé dání pé lọ́nà. Tọ́lá ìjọ tó ẹgbẹ́ babaláwo ló ní ká polówó àgbàlá làbá mi pásọ̀ tá a bá rí bèrè òkìrì máa wá tẹ́ bá lọ ń bá àwọn èèyàn kọ́.
Ṣé nígbà yẹn náà, ṣé bí bàbá ṣe ń sàwọn èèbó ńláńlá yẹn náà nìyẹn?
Èèbò bí ipò orí burúkú wà ní bàbá tó yẹ kí ẹ ti padà nù kó ti kó láyé, ẹni tó bá ti ní àfẹ́ ti lágbàmì kí wọ́n wéṣẹ̀ ìdànù nìyà. I'm talking. Bàbá yẹn, I'm sorry, I will take it up tomorrow. To the glory of God, ẹ to the governor of Ekiti, Ambassador Wale Ojo, one former AG, ló pè èmi tiẹ̀ ti gbàgbé jẹ́ tó ló ti kó memory mi. Ẹni ọ̀gá mi yẹn ló pè mí sákèsì nírọ̀lẹ́. Níṣẹ́ mi mẹ́ni, go and check Wale Ojulari platform, ó ti gbé síbẹ̀.
Àṣé mo mọ kùnà, èmi àti wọn máa ń sọ̀rọ̀ dáadáa.
Go and check, tó bá ti parí show, lọ check word Wálé Òjòlárí, ó ti gbé sórí platform pé bàbá sóbí àtàmáwò ṣòwò rántí ni. Go and check, he has called me tonight. Alágàbàgebè èèyàn burúkú, gbogbo ọ̀rọ̀ yọ ọdún wọn nínú ayé wọn yẹ àwọn èèyàn tó ti ṣàkóbá tí wọ́n ti kó bá ní àjọ wọn, irú bàbá yẹn.
Mummy Rachel Ọláníyàn, wọ́n ní, "Please sir, forgive him, he's an old man." Wọ́n ní pé Mummy Rachel ní kẹ́ ẹ dáríjì wọ́n pé arúgbó ni.
Èmi ò Àríjẹ́ orí burúkú wo? What are you just telling me? Ṣé sọ pé Ọlọ́run ràn mí lọ́gbẹ̀ẹ́ láti dá àwọn owó yẹn padà fáwọn tó ní issue? O mọ level tí màá bá wa. Ìwọ gbẹ kó tó kó Nàìjíríà, o mọ àwọn ìpèníjà tí mo ní torí àwọn àjọ tuntun yẹn.
I know.
What are you just telling me? Irú ìdáríjì wo nìyẹn? I'm sorry to use my, I'm sorry, èmi ò ń ṣe Ọlọ́run o.
Ah, Samawo Olúṣeun Awódélé, ọmọ arómi àdúràwẹ̀ bí òjò.
I will take it tí Àgbàlá jáde àtẹ̀yìn tẹ́ bá wà tó kéde gbogbo tí mo ní nínú gbogbo iléeṣẹ́ nígbà tẹlifíṣàn ní Nàìjíríà máa fi bá ìṣẹ́ níbọ̀.
Ìyẹn wa media iná wa ní nǹkan.
I'm talking. Reality ni mò ń sọ náà. If I can be a victim, what are you just saying? Kí ló tún wá kù? Tí a bá polówó ọjà yìí, màá báwọn ẹ̀ka pé ẹ̀ ní ìdí ìdá.
Gloria Popson Hubs.
What are you just saying? Irú ẹ̀fẹ̀ wo náà ń bẹ̀? Irú lọ́tọ̀ lọ́ta fún ọ̀bọ̀ bọ́ ìdímọ̀lá Àgbàlá Daniel yẹn. Tí ọ̀bọ̀ yẹn bá ti dá ẹgbẹ́ yẹn ti fi bàtà.
Àgbàlá Gabriel. Àgbàlá Gabriel.
Pé professor kan ló tàbí olórí burúkú yẹn. What are you just saying?
Ọlọ́run ní pé Àgbàlá Gabriel náà gbà tó gbé jáde, ó ń sọ pé òun ò wá gbó fún bàbá ẹ̀, pé ẹni tó bá mọ bàbá ẹ̀ kó jáde sáwọn. Ṣé àwọn ọmọ bú pásítọ̀ ni? Èmi ò mọ̀ láìkẹ́ mọ́ Àgbàlá Gabriel. Tí bàbá tí wọ́n bá gbé jáde sábà ọ̀nà yìí ṣe fẹ́ rí. Àtòrí nǹkan ṣe kan lọ́lọ́run náà.
Àgbàlá Daniel kì í ṣe pé ń ṣe media man náà. Ó affect wọn gbogbo tẹ̀sẹ̀ yẹn affect àwọn tá a jẹ́ media man. Àmọ́ ṣe lè débi. What are you just saying?
Báwo ló ṣe affect?
I'm talking from reality. Ọdún pé bóòlù ṣì náà lẹ́yìn bá ní bí bá jọba lu platform tẹ̀tẹ̀ ní kẹ́ táwọn yẹn ti pàtàkì. Táwọn yẹn bá ti lọ pọ̀ ìjọba báyìí náà tó kéré ìṣòwò fún kọ́.
Ok, wọn ò ní ah sympathize ó gbogbo náà la ṣe ń jáde tá à ń sọ̀rọ̀ yìí sí.
Ìyálàjẹ́, am I talking?
You are talking, but torí ẹ̀ náà la ṣe ń jáde, àwa náà ò fọwọ́ sí i.
Ẹ̀yin gan ẹ̀ iṣẹ́ olú ẹ̀kú lẹ́bi ṣe lẹ́yìn náà ò lè sọ̀rọ̀ síta náà.
Ah, a sọ̀rọ̀ tó bá kù.
Ẹ̀yin tẹ́yìn tẹ́yìn èèyàn ti ṣe tó padà sí ẹ̀bí náà. What are you just saying? I stand to be corrected. You are my person. I can't be only fọwọ́ bu ẹnu láti sòtọ́rọ̀, àmọ́ I'm sorry to use the word. Don't kí lọ́wọ́ fún bàbá yẹn ní sympathy kankan kó get out of tó tọ́nà bá fẹ́ pákó tètè padà nù kókó láyé kó mọ̀ àfẹ́sẹ̀ lábàá wọn yẹn.
Torí 80 million, owó yóò sì wọ́ 20 million tẹ́ wá nítorí ẹ̀ bínú tó báyìí bí 80 million plus ni.
Ọdún 80 million tí mo sọ yẹn nígbà tí akájí Ládọjà jẹ́ gómìnà, ó mọ iye ọdún yẹn.
I know.
80 million and the two car ní ọ ní ok Akálà.
Torí lẹ́yìn Ládọjà ni Akálà ṣe, lẹ́yìn Akálà ṣe lọ Ajímọ̀bí ṣọdún 8.
Oh, I'm talking 20 years ago.
Mo mọ̀ pé ó ń dùn yín lẹ ṣe ń sọ̀rọ̀ báyìí, because Ṣeun Awódélé doesn't talk like this, but nǹkan tó fi ń sọ̀rọ̀ báyìí, it's really.
I will take it up tomorrow. All the journalists in the Nigeria, all the media man, you know me, I will take it up. I'm sorry. Ẹ tí wọ́n fẹ́ báyìí, màá báyìí tẹ̀. I'm sorry. I'm sorry to use the word. I will take it up. I will use what I have to buy him. Ẹ tí wọ́n dẹ̀ gbé dání, màá báyìí tó ń tọ̀ náà pẹ̀lú. What are you so just saying?
Ẹ ṣé gan.
No. Bẹ́ẹ̀ ni òkè tá a sọ yìí, ó kì í sáà báwọn yẹn ń gbà náà. Ó mọ iye àwọn tá a ti tí ẹni yẹn ó ti kó bá kábàdára àti àyànmọ́ wọn sáfẹ́ dà láyé láti àfẹ́tẹ̀. Ẹ tó fẹ́ kó Nàìjíríà tó lọ talé kalẹ̀ tó ta everything tó ní tó wá kú débi láàrò tí wọ́n ti bọ́ tẹ̀ padà. Ibo ni ó ti bẹ̀rẹ̀ padà? Ṣé ìṣẹ̀lẹ̀ kan ṣe jẹ́ mi tí èso gún èèyàn? Èmi tí mo jẹ́ victim ní àjọkè owó tẹ́ni yẹn gbà tẹ́mi òrówó tí mo tún wá jẹ́ victim láti máa dá owó padà. What are you just saying?
I know, mo understand.
Yeah, sister, let me allow you to do your show.
Ẹ ṣé gan.
Ìjọba I don't ẹ̀yẹ tí wọ́n wò ìwòran torí pé ó jẹ́ kí mo ṣe máa wo show ẹ̀.
God bless you.
But I must tell you, it's not a matter of anything. Ẹ má sympathize pẹ̀lú bàbá yẹn o. Èmi nìkan kọ́ mo sọ̀rọ̀ lálẹ́ yẹn, sáwọn yẹn pọ̀lọpọ̀ ti sọ pa o. Tẹ́lẹ̀ bá tiẹ̀ parọ́ mọ́ wọn, táwọn yòókù parọ́ mọ́ wọn.
Ẹ ṣé sir, it's okay.
Tẹ́lẹ̀ bá parọ́ mọ́ wọn, ẹlẹ́dàá wọn wà bẹ́ẹ̀, ẹlẹ́dàá tèmi náà wà bẹ́ẹ̀ náà. Tí n bá fẹ́ rọ ẹ, tí n bá fẹ́ rọ sórí àwọn ọmọ táwọn tó ní jẹ nínú ìyà yẹn.
Ẹ ṣé gan. Ẹ já gbẹlòmí láàyè. Ẹ ṣé gan sir. He doesn't talk like this. Nítorí kọ́ máa bínú, kọ́ máa sọ̀rọ̀, ah, owó yẹn ti pọ̀ jù ló ti pẹ́. We talking about 20 years ago. Mo sọ fún yín pé wọ́n ní bàbá gbà àwọn a lot of people.